Ó ṣẹlẹ̀, ọ̀rọ̀ ti bẹ́yìn yọ láàrin Very Dark Man àti Ìyábọ̀ Òjó o. Ṣé ẹ ti gbọ́ ohun tí Kẹ́mi Olúnlọ́yọ̀ tún ṣe fún Priscilla, ọmọ Ìyábọ̀ Òjó? Ìròyìn náà rèé lẹ́kùn-ún-rẹ́rẹ́. Béèyàn bá ń tọrọ kó lókìkí, ó gbọ́dọ̀ máa gbàdúrà pé kí òkìkí náà jẹ́ èyí tí kò ní mú ìyọnu dání. Kò sí béèyàn ṣe lè lókìkí tí ò ní máa rí òdìkejì ayé, nítorí ọ̀pọ̀ èèyàn ni yóò máa lára rẹ̀. Àwọn míì ò kàn máa bínú rẹ̀ láì nídìí, tí wọn ò ní fẹ́ rí mi rẹ̀ látàn. Tọ́pọ̀ ó sì máa rò pé ìbàjẹ́ mi ni irú oore tó ṣẹlẹ̀ sí ọmọbìnrin yìí ṣẹlẹ̀ sí, tí wọn ó sì máa bínú ẹni tí Ọlọ́run kọ̀ dí àwọn nǹkan dáadáa sí. Ohun tí ẹnìkan sọ ń po òṣèré ilẹ̀ wa ní Ìyábọ̀ Òjó nìyí nígbà tó ń bá akọ̀ròyìn wa sọ̀rọ̀. Bá ò bá sì ní í purọ́, ó fẹ́rẹ̀ má tíì sí òṣèré tí wọ́n dojú ìjà kọ bíi ti òṣèré yìí lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Kò sí ìròyìn tí ó jáde lórí ayélujára ní ojúmọ́ kan fún bí ọ̀sẹ̀ méjì sẹ́yìn tí ò ní jẹ́ pé ìdá 90 ni yóò sọ nípa Ìyábọ̀ Òjó tàbọ́mọ rẹ̀, bóyá ní ti dáadáa àbí ní taburú. Kì í ṣòun nìkan ni òkò ọ̀rọ̀ yìí ń bà, bó ṣe ń bá a ló ń bá àwọn ọmọ rẹ̀. Bí kì í bá sì ṣe pé Ọlọ́run kì í ṣe bí èèyàn, tó bá jẹ́ pé gbogbo bá a ṣe ń gbàdúrà tàbí bá a ṣe ń ṣépè ní Ọlọ́run máa ń gbọ́ ni, Ìyábọ̀ ò ní sí lórílẹ̀ ayé mọ́ báyìí. Yóò sì fẹ́rẹ̀ má sí ẹnikẹ́ni lórílẹ̀ ayé yìí mọ́ pàápàá, nítorí àìmọye èèyàn ni ẹlòmíín ṣépè fún lójúmọ́. Èyí tó burú jù ní ti ọmọ dúdú gíga tí wọ́n máa ń pè ní Very Dark Man tó jáde láìpẹ́ yìí, tó sì ní òun ní àwọn àṣírí kan lọ́wọ́ nípa òṣèré yìí. Ọmọkùnrin yìí ló ń rí àwọn ìtàkùrọ̀sọ kan tí Ìyábọ̀ àtàwọn kan ṣe nínú ìkànnì WhatsApp kan tí wọ́n ṣí ńgbà tí wọ́n ń jà láti mọ irú ikú tó pa Mohbad. Ó ní táwọn aráàlú bá gbóhun tó wà ńbẹ̀, wọ́n ó fẹ́ ilẹ̀ òṣèré náà lóko o. Àwọn àṣírí ibẹ̀ sì lágbára débìí pé mílíọ̀nù lọ́nà 20 náírà ló ń san láti fi gbóhun tó wà lórí ìkànnì WhatsApp ọ̀hún. Èyí ló mú kí gbogbo ayé tẹ́tí bẹ̀lẹ̀jẹ́ láti gbóhun tó wà nínú rẹ̀. Kó tiẹ̀ tó sọ ohun tó wà ńbẹ̀ rárá làwọn kan ti múra àjà, tí wọ́n sì ń pariwo pé àṣírí Ìyábọ̀ Òjó ti tú, àṣírí Ìyábọ̀ Òjó ti tú. Òun náà wà nínú àwọn tó pọ̀ ọmọkùnrin olórin ní Ìlérí Olúwa Lọ́ba tí gbogbo èèyàn mọ̀ sí Mohbad. Bó tilẹ̀ jẹ́ páwọn tó mọ̀ nípa ìṣẹ̀lẹ̀ náà ń sọ pé Ìyábọ̀ Òjó ò sí ní Nàìjíríà nígbà tí ọmọkùnrin olórin náà kú, àti pé ṣé ilé kan náà ni wọ́n jọ ń gbé ni, àbóun náà bá wọn lọ sí òde tí Mohbad lọ gbẹ̀yìn tó fi kú nígbà tó délé ni. Nígbà táwọn ọ̀rọ̀ náà sì máa jáde, ìtàkùrọ̀sọ tó wáyé láàrin àwọn èèyàn náà ni ọmọkùnrin yìí ń kà jáde. Kì í ṣe pé àṣírí kan wà tó dàbí alára lọ́wọ́ rẹ̀. Kókó àwọn tó wà nínú ìtàkùrọ̀sọ náà níbi tí àwọn tó wà nínú ìkànnì náà ti ń sọ pé Naira Marley ò ní mórí bọ́nú ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ náà. Gbogbo ohun tó bá gbà làwọn máa fún un láti rí ipò jìyà ẹ̀ṣẹ̀ rẹ̀, ìyẹn tó bá jẹ́ kó mọ̀ nípa ikú Mohbad. Bákan náà ló ṣàfihàn ibi tí wọ́n ti bú bàbá Mohbad àti ibi tí wọ́n ti sọ̀rọ̀ nípa àyẹ̀wò ẹ̀jẹ̀ Liam tó jọmọ Mohbad, tí àríyànjiyàn ti ń wáyé lórí rẹ̀ pé bóyá olóògbé náà kọ́ ló ní í. Bẹ́ẹ̀ ni Very Dark Man ní àwọn èèyàn náà fẹ́ purọ́ mọ́ òun tí wọ́n sì fẹ́ rán òun lẹ́wọ̀n, bẹ́ẹ̀ ni wọ́n fẹ́ gbé hòhò òun jáde. Gbogbo eléyìí àtàwọn ọ̀rọ̀ míì lọmọkùnrin náà ń tú àwọn àṣírí rẹ̀ jáde lójoojúmọ́, tó sì ń sọ pé ńṣe ni wọ́n fẹ́ fi bà tọmọkùnrin olórin nì Naira Marley jẹ́ pẹ̀lú bí wọ́n ṣe ló lọ́wọ́ nínú ikú Mohbad, èyí tó ti ṣàkóbá fún iṣẹ́ orin rẹ̀. Báwọn ọ̀rọ̀ yìí ṣe ń jáde ni wọ́n ń jùkọ̀ ọ̀rọ̀ ńláńlá lu Ìyábọ̀ Òjó tí wọ́n sì bú dáadáa. Bẹ́ẹ̀ làwọn míì ń gbóhùn àtọmọ rẹ̀ ṣépè, wọ́n lòun ló ń dáàbò bo Wùmí tí gbogbo wọn gbà kó pa Mohbad, bó tilẹ̀ jẹ́ pé ilé ẹjọ́ kò sọ bẹ́ẹ̀, àti pé wọ́n lọ ṣe àyẹ̀wò ẹ̀jẹ̀ fún Liam láì jẹ́ kí bàbá tó bí olóògbé mọ̀ sí i, tí wọn ò sì lọ ẹ̀jẹ̀ tirẹ̀. Ọ̀rọ̀ náà sì lè débi pé bó bá ṣe póṣèré náà wà ní Nàìjíríà ni, táwọn ọmọ eriwo bá ká a mọ́bì kan, wọn ìbá ti yanjú ẹ̀ tàbí kí wọ́n fohun tí kì í jẹ́ kí adìẹ tọ̀ hàn án. Ọ̀pọ̀ ló sì ń dúró de pé Ìyábọ̀ ní àwọn ẹjọ́ kan tí ó jẹ́ tó bá padà dé. Ṣùgbọ́n ohun táwọn èèyàn ń sọ ni pé kò sóhun tójú òrí nínú àwọn ìtàkùrọ̀sọ yìí. Wọ́n ní ká fọ̀rọ̀ ṣírò ara wa wò pé kò sẹ́nì kankan tí kì í sọ̀rọ̀ ara wọn lẹ́yìn nínú ìtàkùrọ̀sọ, tàbí tá a bá jókòó pàápàá tá à ń sọ̀rọ̀. Wọ́n ní gbogbo wa ló lè ẹ̀ ń sílẹ̀ bá mọ́ bá ní bàrà wò. Wọ́n ní kò sí nǹkan kan tó jọjú nu gbogbo ohun tí àwọn èèyàn náà ń sọ nínú ìtàkùrọ̀sọ tí wọ́n ń sọ. Ayé la ti bá kí wọ́n máa sọ̀rọ̀ èèyàn lẹ́yìn, ayé la ti bá kí wọ́n máa fèèyàn ṣe yẹ̀yẹ́ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Bákan náà ni wọ́n sọ pé kì í ṣe gbogbo ọ̀rọ̀ tó wà nínú ìtàkùrọ̀sọ yìí ni Very Dark Man gbé jáde. Wọ́n láwọn èyí tó fẹ́ lò láti tako Ìyábọ̀ nìkan ló jẹ́ kí wọ́n rí, nítorí àwọn ọ̀rọ̀ kan ni yóò bá òmíì wá, ṣùgbọ́n àwọn ọ̀rọ̀ tó bára wọn wá tí Ìyábọ̀ fi sọ àwọn ọ̀rọ̀ náà tàbáwọn míì tí wọ́n wà nínú ìkànnì náà, wọ́n ní Very Dark Man kò sọ nǹkan kan nípa rẹ̀ rárá.
Bẹ́ẹ̀ ni kò gbé e fáyé láti rí. Báyìí ni ọ̀rọ̀ ṣe wà tóṣèré tí wọ́n ń pè ní Queen Mother yìí náà fi jáde láti ṣe àwọn àlàyé kan, ṣùgbọ́n gbogbo àlàyé rẹ̀ kò tà létí ọ̀pọ̀ èèyàn. Ohun tí wọ́n ń tẹnumọ́ náà ni pé ó mọ̀ nípa ikú Mohbad. Ìdí ni pé ọ̀pọ̀ aráàlú ló gba Very Dark Man gbọ́. Wọ́n gbàgbọ́ pé kì í parọ́, kì í sì figbá kan bọ̀kan nú, òótọ́ ló máa ń sọ, ó sì máa ń wádìí ìjìnlẹ̀ nípa ohun tó bá ń sọ. Èyí ni wọ́n fi gbọ̀rọ̀ rẹ̀ gbọ́. Ṣùgbọ́n òwe Yorùbá kan ló sọ pé ohun téèyàn bá ń ṣe níyì náà ló máa ń ṣe tẹ́ ẹ̀, àti pé tí kà bá rojọ́, ìkà kọ́ ni yóò dá. Pẹ̀lú àwọn ọ̀rọ̀ tọmọkùnrin yìí tún jáde láti wá sọ láìpẹ́ yìí àtàwọn ìgbésẹ̀ kan tó ń gbé, ọ̀pọ̀ gbàgbọ́ pé ejò ọ̀rọ̀ ọmọkùnrin yìí lọ́wọ́ nínú, nítorí wọn ò retí àwọn ohun tó ṣe náà lọ́wọ́ rẹ̀. Àkọ́kọ́ ni ọ̀rọ̀ tó gbé jáde lẹ́nu ọjọ́ mẹ́ta yìí tó fi sọ pé òun kò fi mílíọ̀nù lọ́nà 20 náírà gba ìkànnì WhatsApp àwọn Ìyábọ̀ Òjó gẹ́gẹ́ bóun ṣe sọ ṣáájú. Ó lóun fi dáwọn alátìlẹyìn òun àtàwọn ọmọ Nàìjíríà wò ni bóyá wọ́n á lè ronú. Wọ́n á sì sọ pé kí òun mú ẹ̀rí tí òun ní wá, ṣùgbọ́n ọpọlọ wọn ò ṣiṣẹ́, wọn ò sì béèrè lọ́wọ́ òun. Very Dark Man sọ báyìí pé ẹ jọ̀wọ́, ẹ gbà mí láàyè láti sọ eléyìí o. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ Nàìjíríà tí wọ́n wà lórí ìkànnì ayélujára ni wọ́n gọ̀. Ìdí sì nìyí tó fi jẹ́ pé lónìí ìjọba ń lò yín, àwọn èèyàn ń lò yín, àwọn tó sì wà lórí ayélujára náà ń lò yín. Ojoojúmọ́ ni wọ́n ń lo àwọn èèyàn. Ọ̀pọ̀lọpọ̀ ìdánwò ni mo ti ṣe fún àwọn ọmọ Nàìjíríà kí n lè mọ̀ bóyá wọ́n gbọ́n, wọ́n jáfáfá, ṣùgbọ́n síbẹ̀ mo rí i pé wọn kò lọ́pọlọ. Pẹ̀lú bí mo ṣe gbìyànjú láti dán wọn wò tó, wọn ò lọ́pọlọ. Mo ti máa ń sọ lórí ayélujára pé gbogbo ohun tẹ́ ẹ bá rí, ẹ máa béèrè fún ẹ̀rí, tó fi jẹ́ pé tó bá dọ̀la, àwọn èèyàn á lè béèrè fún ẹ̀rí kí wọ́n tó gbàgbọ́ pé o ṣe ohun tí wọ́n ní o ṣe. Ó ti ń di ìṣòro báyìí nítorí mo ti ṣe ìdánwò láti mọ̀ bóyá àwọn ọmọ Nàìjíríà lọ́pọlọ, ṣùgbọ́n kò rí bẹ́ẹ̀. Lára ìdánwò tí mo ṣe ni pé ìkànnì orí ayélujára yẹn, nígbà tí mo bẹ̀rẹ̀ sí gbé jáde, àwọn èèyàn ń béèrè pé níbo ni mo ti rí ìtàkùrọ̀sọ náà. Ẹnìkan wá dárúkọ obìnrin tó fún mi ní ìtàkùrọ̀sọ yẹn. Nígbà táwọn èèyàn ń sọ̀rọ̀, ǹjẹ́ ẹ wá mọ ohun tí mo ṣe? Mo ní mílíọ̀nù lọ́nà 20 náírà ló ná mi láti gba ìtàkùrọ̀sọ yẹn. Ọmọ Nàìjíríà gbọ́dọ̀ ronú pé ṣé màá gba nǹkan yẹn pẹ̀lú mílíọ̀nù lọ́nà 20 náírà? Ṣùgbọ́n wọn ò ronú. Ó sì jẹ́ ohun tó bà mí lọ́kàn jẹ́ pé wọn ò lè ronú débẹ̀. Èyí àtàwọn ọ̀rọ̀ míì ni ọmọkùnrin yìí sọ níbi tó sì sọ̀rọ̀ dé nìyí tí wọ́n fi ń sọ pé àyà kó ọmọkùnrin náà tó fi ń sọ pé àwọn ọmọ Nàìjíríà gọ̀, tó ń sọ pé òun ṣèdánwò fún wọn. Wọ́n ní àṣerọ́ ló ń pa pé òun fi mílíọ̀nù lọ́nà 20 náírà gba ìtàkùrọ̀sọ orí WhatsApp náà. Àwọn tó takò ó ní báwo ló ṣe máa ní òun ṣèdánwò fọmọ Nàìjíríà bóyá wọ́n máa ronú. Látìgbà náà ni wọ́n ti ń sọ pé kí ni ìdánilójú pé àwọn tó ń sọ nípa àwọn òṣèré yìí pàápàá òótọ́ ni. Wọ́n ní a jẹ́ pé irọ́ ló pọ̀ nú àwọn ọ̀rọ̀ tó ń sọ nípa Ìyábọ̀ Òjó, Jígán Bàbá Ọjà àtàwọn míì. Àwọn kan tiẹ̀ sọ pé níṣe ló ṣa èyí tó fẹ́ kí àwọn èèyàn gbọ́ nú ọ̀rọ̀ náà, kì í ṣe gbogbo ìtàkùrọ̀sọ náà ló gbé síta. Àwọn tó mọ bó ṣe ń lọ sọ pé ó ṣeé ṣe kó jẹ́ àwọn ọlọ́pàá ló fún Very Dark Man ní ìtàkùrọ̀sọ yìí, nítorí ọmọkùnrin kan wà nú àwọn tó wà nú WhatsApp yìí táwọn ọlọ́pàá mú tí wọ́n sì gba fóònù rẹ̀ láti ṣàyẹ̀wò sí i. Wọ́n ló ṣeé ṣe kó jẹ́ pé bíi ní Very Dark Man ti rí àwọn ìtàkùrọ̀sọ náà tó fi ń parọ́ pé mílíọ̀nù lọ́nà 20 náírà lòún san kóun tó gbà á, àti pé kì í ṣe obìnrin lẹni tó fún un ní àṣírí náà, wọ́n ní ọkùnrin ni, pé ara arọ́ tí àwọn sọ pé ọkùnrin náà ń pa nìyí. Èyí tó wá bí àwọn èèyàn nínú jù ní ti ọmọkùnrin tó ti fìgbà kan wà lọ́dọ̀ Naira Marley tí wọ́n ń pè ní DJ Splash tí Very Dark Man mú jáde, tọmọkùnrin náà sì bẹ̀rẹ̀ sí sọ àwọn ohun tí ò dáa nípa Ìyábọ̀ Òjó, lọ́mọ tó jẹ́ pé nígbà tó kúrò lọ́dọ̀ Naira Marley tí àìsàn kì í mọ́lẹ̀, Ìyábọ̀ ló bẹ̀ẹ́ wò tó fún un lówó tó sì gbé àkáǹtì ìyá rẹ̀ lọ sórí ayélujára pé kí àwọn èèyàn dáwó fún un. Kódà wọ́n ní Ìyábọ̀ Òjó tún fún ìyá ọmọkùnrin náà ní ẹgbẹ̀rún lọ́nà 200 náírà nínú oṣù kẹfà ọdún yìí. Bẹ́ẹ̀ ni wọ́n gbé ìtàkùrọ̀sọ ibi tí ìyá ọmọ yìí ti ń gbàdúrà fún Ìyábọ̀ Òjó tó ń dúpẹ́ lọ́wọ́ rẹ̀. Àfi bọ́mọ náà ṣe pàwọ̀dà lọ́dọ̀ Very Dark Man tó bẹ̀rẹ̀ sí sọ nǹkan míì tó sì ń sọ̀rọ̀ sí Ìyábọ̀ Òjó ṣàkàṣàkà, tí ìyá rẹ̀ tó sì yẹ kó jáde síta wá sọ̀rọ̀ kò wí ohunkóhun. Ń làwọn èèyàn bá ní aláìmoore ni. Bẹ́ẹ̀ làwọn kan ń sọ pé ó ṣeé ṣe kí wọ́n ti halẹ̀ mọ́ ọmọ náà tàbí kí wọ́n ti ṣèlérí fún un pé wọ́n máa fún un ní nǹkan. Kò sì pẹ́ sígbà náà ní Very Dark Man ní òun ti sanwó ilé ọmọkùnrin yìí. Èyí bí ọ̀pọ̀ èèyàn nú, wọ́n sì rí ọmọkùnrin náà bí aláìmoore tí wọ́n sì ń sọ pé Very Dark Man ló wà nídìí gbogbo ohun tó ń sọ náà.
Nínú àwọn tí akọ̀ròyìn wa bá sọ̀rọ̀, Grace Akínọlá sọ pé Ìyábọ̀ Òjó kì í ṣàǹgẹ́lì o, kò sì sí bá a ṣe lè rìn kí orí má mì. Ṣùgbọ́n pẹ̀lú ohun gbogbo tí Very Dark Man sọ, mi ò lè gba ọ̀rọ̀ rẹ̀ gbọ́ mọ́ láéláé. Ohun tí mo ṣàkíyèsí ni pé nígbà táwọn èèyàn kò kó ìtàkùrọ̀sọ orí WhatsApp tó fẹ́ẹ́ fi bá ti Ìyábọ̀ Òjó jẹ́ ló bẹ̀rẹ̀ àwọn ọ̀rọ̀ wèrè tó ń sọ. Ìyábọ̀ lè ní àwọn nǹkan tó ṣe tí ò dánú ọ̀rọ̀ Mohbad o, ṣùgbọ́n kì í ṣe gbogbo rẹ̀ ni ò dáa. Kò sì yẹ káwọn èèyàn máa bú u, kí wọ́n máa ṣépè fún bí wọ́n ṣe ń ṣe náà. Gbogbo ọ̀nà ni ọmọkùnrin yìí wá láti fo òṣèré náà wálẹ̀. Àwọn tí wọ́n sì ń sọ pé Naira Marley ló ń ṣiṣẹ́ fún kò jẹ̀bi, nítorí gbogbo àwọn ohun tó ń sọ fẹ́ jọ bẹ́ẹ̀ dáadáa. Alàgbà Alao James sọ ní tiẹ̀ pé oore níwọ̀n, mo sì rí ẹ̀kọ́ gidi kọ́ lórí ọ̀rọ̀ Ìyábọ̀ yìí. Ṣé bóun ló kọ́kọ́ bẹ̀rẹ̀ gbogbo wàhálà ìwádìí ikú Mohbad káwọn èèyàn tó jagbà mọ́ lọ́wọ́ tó sì fà sẹ́yìn bẹ́ẹ̀? Ẹ wá wo gbogbo ọ̀rọ̀ tí wọ́n ń sọ sí i, ẹ wo ìbanilórúkọ jẹ́. Àtàwọn tí wọ́n mọ̀ nípa ọ̀rọ̀ náà àtàwọn tí wọn ò mọ̀ nípa ẹ̀ ni wọ́n ń sọ ohun tójú wọn kò tó, tí wọ́n ń sọ pé Very Dark Man ò lè parọ́. Irọ́ ló sì wá ń jáde nínú ohun tí ọmọkùnrin náà sọ báyìí. Ẹlòmíín sọ pé Ìyábọ̀ Òjó náà ti ṣàyà gbangba jù lórí ọ̀rọ̀ yìí. Ó níwọ̀n ní nǹkan dùn mọ́, àti pé gbogbo ariwo tó pa lórí ayélujára àti bó ṣe máa ń halẹ̀ ti mú káwọn èèyàn kórìíra rẹ̀, òun ló sì wá padà ṣàkóbá fún un. Ọkùnrin kan tó tún sọ̀rọ̀ ṣùgbọ́n tó kọ̀ láti dárúkọ rẹ̀ fún wa sọ pé orí òkìkí ní Ìyábọ̀ gbé wá sáyé ni. Ó ní ìlara ló ń ṣe àwọn tó ń sọ̀rọ̀ burúkú nípa rẹ̀. Ọkùnrin yìí ní ẹlòmíì ò sì forí gbé ohun tí ó kàn pẹ̀lú bí wọ́n ṣe ń ṣe yìí, nítorí gbogbo ọ̀rọ̀ náà kò ṣojú àwọn tí wọ́n ń dá sí i. Bọ́yìí sọ yìí ló sì pọ̀ nù ohun tí wọ́n ń sọ̀rọ̀ lé lórí. Ju gbogbo rẹ̀ lọ, ọ̀pọ̀ èèyàn ni wọ́n ti ń bu ẹnu àtẹ́ lu Very Dark Man fún ọ̀rọ̀ àrífín tí wọ́n ló sọ sí àwọn ọmọ Nàìjíríà nítorí bí wọ́n ṣe ní ìgbẹ́kẹ̀lé nínú rẹ̀. Ṣé ẹ ti gbọ́ ohun tí Kẹ́mi Olúnlọ́yọ̀ tún ṣe fún Priscilla, ọmọ Ìyábọ̀ Òjó? Kò tí ì sẹ́ni tó mọ ohun tí ọmọbìnrin tó máa ń sọ̀rọ̀ lórí ayélujára tó jọmọ gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ tẹ́lẹ̀, Kẹ́mi Olúnlọ́yọ̀ fẹ́ rí gbà lórí ìbàjẹ́ oríṣiríṣi àtàwọn ọ̀rọ̀ tí kò lè fìdí rẹ̀ múlẹ̀ tí kò sì tọ́ sẹ́nu àgbàlagbà, pàápàá jùlọ ẹni tó jẹ́ abiyamọ tó ń sọ nípa Ìyábọ̀ Òjó àti ọmọ rẹ̀ tó ṣẹ̀ṣẹ̀ wọlé ọkọ tó sì wà ní oyún báyìí, ìyẹn Priscilla Mkambala. Ọ̀pọ̀ èèyàn ni wọ́n ti ń bu ẹnu àtẹ́ lu obìnrin yìí tí wọ́n sì ń pòwe fún un pé ẹni tí ò nírú ẹni kò lè mọyì ẹni. Fáwọn tó bá rántí dáadáa, ní bí ọ̀sẹ̀ díẹ̀ sẹ́yìn tí ọmọbìnrin yìí gbé fọ́tò ibi tó ti lóyún jáde tó sì láwọn ń retí ọmọ, èyí tó mú kí Ìyábọ̀ Òjó kọrí sí orílẹ̀-èdè Canada ní obìnrin yìí ti kọ́kọ́ jáde. Ṣé ọ̀pọ̀ èèyàn ló ti kọ́kọ́ rò pé Priscilla ti bímọ ni, tí wọ́n sì ń bóṣèré yìí àti ọmọ rẹ̀ yọ̀. Àfi bí Kẹ́mi ṣe jáde ńgbà náà tó ní Priscilla kò lóyún kankan o, ó lẹ́nìkan ló bá gbé oyún náà, rọ́bà tó máa ń jọ oyún ni ọmọbìnrin náà gbé sínú. Kẹ́mi ní ẹ jẹ́ má gbàgbọ́, àdàmọ̀dì oyún ni Priscilla gbé sínú, ẹnìkan ló ń bá gbé oyún náà tó wá ń tan aráàlú póun lóyún. Láti bẹ̀rẹ̀ láti mọ̀ pé ọkọ rẹ̀ kò lè fún obìnrin lóyún, kódà ọmọbìnrin tó ń fẹ́ tẹ́lẹ̀ jẹ́rìí sí i. Ó ní láàrin ìgbà tó ṣègbéyàwó sí àsìkò yìí kò yẹ kó tíì bímọ. Nígbà tó sì hàn pé ọmọbìnrin náà kò tíì bímọ àti pọ́kàn lọ sórílẹ̀-èdè Canada ní ìmúrasílẹ̀ ọmọ tó fẹ́ bí ni, Kẹ́mi bá tún jáde. Ó ní Naira Marley ti bọ́mọbìnrin náà sùn rí, àti pé ìyá rẹ̀ nílé kan ní Banana Island tó fi ń ṣiṣẹ́ aṣẹ́wó, tó sì jẹ́ pé Priscilla wà nínú àwọn tó ń gbé fún ọkùnrin. Bákan náà ló ti sọ ṣáájú pé Ìyábọ̀ Òjó ti kúrò lórílẹ̀‐èdè Canada o, ó ti sá wá sí Nàìjíríà. Ibì kan ní Banana Island lobìnrin náà sì forí pamọ́ sí. Nígbà tí ó sì dọ́jọ́ kejì, àwọn èèyàn rí Ìyábọ̀ Òjó ní Canada níbi tí wọ́n ti ń ṣe àjọyọ̀ fún un. Ọ̀pọ̀ èèyàn ló ń bu ẹnu àtẹ́ lu àwọn ọ̀rọ̀ tí obìnrin náà ń sọ nítorí kò ní ẹ̀rí láti fìdí eléyìí múlẹ̀ àti páràbù lọ́pọ̀ ohun tó ń sọ ọ̀hún. Lọ́sẹ̀ tá a ṣẹ̀ṣẹ̀ lò tán yìí ni Priscilla àtọkọ rẹ̀ ya fọ́tò táwọn aláboyún máa ń yà kí wọ́n tó bímọ. Àfi bí Kẹ́mi Olúnlọ́yọ̀ ṣe tún jáde tó ní ẹnìkan ló pe òun o, ó sì sọ fóun pé rọ́bà ni ọmọ náà gbé sínú. Bẹ́ẹ̀ ló gbé àwòrán kan táwọn èèyàn kan fi ìmọ̀ ẹ̀rọ ìgbàlódé ṣe níbi tí Priscilla ti gbọ́mọ dání. Ńlọbìnrin yìí bá ní ó ti lọ gbọ́mọ rẹ̀ lọ́wọ́ ẹni tó bá a gbóyún nítorí rọ́bà ló wà nínú rẹ̀ látijọ́ yìí. Rọ́bà náà ló sì fi ya fọ́tò tó pè ní oyún láìpẹ́ yìí. Ọ̀pọ̀ èèyàn nínú wọn kò dùn sí ohun tí ọmọbìnrin yìí ń ṣe, tí wọ́n sì ń sọ pé gẹ́gẹ́ bí abiyamọ kò lè dúró kó máa bá ti ọmọ ọlọ́mọ jẹ́. Ṣé lẹ́yìn tí ọmọbìnrin yìí ṣègbéyàwó ló ti kọ́kọ́ jáde tó sì sọ pé ìgbéyàwó náà kò lè tọ́jọ́. Bẹ́ẹ̀ ló bú Ìyábọ̀ Òjó náà tó ní kò tọ́jú ìyá rẹ̀ títí tó fi kú, àti pé òun ni Gistlover tó máa ń bú àwọn òṣèré. Àsìkò náà ni Ìyábọ̀ Òjó jáde Tó sì ṣépè ńláńlá láti wẹ ara rẹ̀ mọ́ pé òun kì í ṣe Gistlover. Lẹ́yìn ìgbà náà ni Kẹ́mi Olúnlọ́yọ̀ tún jáde tó sì wáá tọrọ àforíjì lọ́wọ́ Ìyábọ̀ Òjó àtọmọ rẹ̀, tó lóun kò ní sọ ohunkóhun tí ò dáa nípa Priscilla mọ́. Àfi bó ṣe tún jáde báyìí o, tó sì ń sọ àwọn ọ̀rọ̀ tí ò dáa tí ó sì lè fìdí rẹ̀ múlẹ̀ nípa Priscilla àtọkọ rẹ̀. Ká má gbàgbé pé ọ̀rọ̀ Ìyábọ̀ Òjó ti fìgbà kan sọ ọ́ di èrò ẹ̀wọ̀n nígbà tó fẹ̀sùn kan òṣèré tí wọ́n tún máa ń pè ní Queen Mother náà pé ó ń fẹ́ pásítọ̀ kan. Pásítọ̀ yìí ló sì fìbínú pè é lẹ́jọ́ tí wọ́n fi rán an lẹ́wọ̀n kó tóó di pé wọ́n padà fi í sílẹ̀. Ohun táwọn èèyàn ń sọ ni pé ìlara ló ń yọ obìnrin yìí lẹ́nu. Wọ́n ní kí ni Priscilla ṣe fún un tó fi ń ba ọmọ náà jẹ́ káàkiri orí ayélujára? Ṣe bóun náà bímọ? Àti pé nítorí páwọn ọmọ tiẹ̀ kò ṣeé rí ló fi fẹ́ ba ti ọmọ ọlọ́mọ jẹ́. Kò tí ì sẹ́ni tó mọ̀ bóyá Ìyábọ̀ Òjó ṣì máa gbé ọmọbìnrin náà lọ sílé ẹjọ́ tàbí bẹ́ẹ̀ kọ́.